Tèmi ṣèbàjẹ́ máa ló ń pèdè, ẹ wá bá mi jó. Bàbá ọpẹ́ máa ló ń pèdè, ẹ wá bá mi jó. Wàláhì orin tèmi kò tiẹ̀ ṣorin tá à ń dání ìjó. Ẹ jẹ́ káyà gbapọ̀ lọ́hùn lókè ló ṣorin wa. Ajé mọ́nì ṣèbàjẹ́ máa ló ń pèdè, ẹ wá bá mi jó. Èyí fún jòwó, ṣèbàjẹ́ máa ló ń pèdè, ẹ wá bá mi jó. Wàláhì orin tiwa kò tiẹ̀ ṣorin tá à ń dání ìjó. Ẹ jẹ́ káyà gbapọ̀ lọ́hùn lókè ló ṣorin wa. Ẹ wo àròlé ló sọ ọjọ́ òbí lónìí, mo bá ẹ dúpẹ́, mo bá ẹ yọ̀ ní tèmi. Ajémọ́ni eléré ńlá àròlé ní àníyàn. Ọkùnrin jẹ́jà bí wa pẹ̀lẹ́ oníwà tútù ni bàbá yìí gbàgbọ́. Ẹ̀yàn mi náà ni àwọn ló ń sọ ọjọ́ òbí lónìí. Ẹni bá rántí ọjọ́ òbí ẹ̀ tó ń yọ, ẹ jẹ́ ká bá yọ̀ ká bá dúpẹ́. Torí nǹkan rere ni ajé mọ́ni kò sórí tó tó. Ọ̀pọ̀nàjọ́ bí wá sáyé tí wọ́n ò sì mọ́. Wàláhì tàlẹ̀ ọ̀pọ̀nàjọ́ bí wá sáyé tán wà lẹ́wọ̀n o. Ọ̀pọ̀nàjọ́ bí wá sáyé tán bẹ́ẹ̀ lọ́sọ̀bẹ̀tù àfihàn wọn. Àfi gbórúkọ sátì ga ni. Ṣùgbọ́n mo máa ń sọ lójoojúmọ́ Ajémọ́ni ìyẹlé ńlá ọláàánú kan màmá níyó. Àwa yóò máa rí di ìwà ṣe Ajémọ́ni ìyẹlé ńlá. Ọmọ ọlọ́jọ́ bí òní ẹ̀mí àṣẹ púpọ̀ ọdún láyé. Ìgbọ́dún ọdún kan. Ṣùgbọ́n àròlé ṣe mọ̀ pé ìgbàgbọ́ àwọn kan dúró níbi tó lè bá tẹ̀yàn jẹ́. Ìgbàgbọ́ àwọn kan dúró níbi kan ló tẹ̀yàn mọ́ tiwọn, àmọ́ títa wá dúró níbi pé kàríta wá ṣe. Ìgbàgbọ́ àwọn kan dúró níbi kó lè bá tẹ̀. Ìgbàgbọ́ àwọn kan dúró níbi kan ló tẹ̀yàn mọ́ tiwọn, àmọ́ tí tèmi dúró níbi pé màrí tèmi ṣe. Tó bá wọlé Ọlọ́run bàbá Ọláwálé Ajémọ́ni tí ń pè èdè bàbá pọ̀ olóhùn kọrinkọrin. Ojú oorun mọ́ bàbá pọ̀ olóhùn wọlúdé, mo rántí ọ̀rẹ́ mi kò sọ́jọ́ mo tají. Mo ní máa kọrin fún ọ dandan ni. Torí pé òyìnbó olórin ni ọmọ ṣàpọ́nlé mọ́ni. Tó bá dọ̀ọ́dún tó ń bọ̀, lágbára Ọlọ́run ọba l'Amẹ́ríkà látijọ́ máa ṣe. Òrè bíi Africos tí mo wà yìí. Abilu London, àbí nílùú Gabon ní Ajémọ́ni Ọlọ́run bá máa ṣe. A ò ní sáà ṣe ti bọ́bọ́ mọ́, gíga gíga làmì bọ́jọ́. Àwọn èèyàn sọ̀rọ̀ wọn ló ń ga, àbòsí nǹkan ni. Àbòsí gbà àbòsí àwò kò sí èyí tó kàn wọ́n. Fìlà máwò bẹ, òun ni ẹ dé. Ajémọ́ni ìyẹlé ńlá, wọ́n sọ ju bẹ́ẹ̀ lọ. Ajémọ́ni ìyẹ̀ ọpẹ́ because lójoojúmọ́ là ń dúpẹ́. Àní lójoojúmọ́ là ń dúpẹ́, ẹnu ọpẹ́ mi ò kàn rí. Ẹnu ọpẹ́ wa ò ní dẹ̀ kan Ajémọ́ni ìyọ̀mọ̀ táyé ń fẹ́. Àní gbàgbọ́ àwọn kan dúró níbi tó lè bá tẹ̀yàn jẹ́. Ẹ mọ̀, ìgbàgbọ́ àwọn kan dúró níbi kan ló tẹ̀yàn mọ́ tiwọn. Àmọ́ títí àwa dúró níbi pé kàríta wá ṣe. Ẹ̀mí á ṣe púpọ̀ Ajémọ́ni ìyọ̀mọ̀ táyé ń fẹ́. Ah, happy birthday to you. Àrólé long life and prosperity. Fọmọ lọ́jọ́ bí ìyá.